Ti ń gbọ́ tí bàtà ń ró ní pọnlápọnlá, tó ń ró ní pọnlàpọnlà, ó ti yé yín bó ti ń lọ lórí ìkànnì yìí. Ọmọ yín, olólùfẹ́ yín náà ló dé sórí ètò, Excellent Abiodun Adisa Adédìméjì tí gbogbo yín mọ̀ sí Excellent Triple A, ọmọ Yorùbá àjórúkọ bí òyìnbó. Òun náà ló ti dé sórí ètò tí gbogbo yín mọ̀ sí Àgbàlá Bàbá Èwe. Àgbàlá Bàbá Èwe lètò pẹ̀lú ọmọ yín, olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín, Excellent Triple A, ọmọ Yorùbá àjórúkọ bí òyìnbó. Mo tún ti dé.
Dé o, ó dé, ọmọ Yorùbá dé o, owó kẹ̀mbẹ̀ fẹnu rẹ̀ sọ́lẹ̀, ó ti dé. Ó dé, ó màmá dé o, ó dé, ọmọ Yorùbá dé o, owó kẹ̀mbẹ̀ fẹnu rẹ̀ sọ́lẹ̀, ó ti dé. Ó dé, ó màmá dé o, ó dé, ó màmá dé o.
Bẹ́ẹ̀ ni, mo tún ti dé sórí ètò lẹ́nìí, Àgbàlá Bàbá Èwe, ètò tá a fi ń kọ́ àwọn èwe ní àṣà, tá a fi ń kọ́ wọn lédè, tá a fi ń ṣàgbéyẹ̀wò ohun gbogbo tí wọ́n ń kọ́ nílé ìwé tó sì yẹ kí wọ́n tún mọ̀ nípa àṣà wa. Ẹ̀yin bàbá, ẹ̀yin mọ̀mọ́, mo fẹ́ kẹ́ mọ̀ wípé òòṣà tá a bá ń ṣe, èyí tá à ń lọ́mọdé nídìí rẹ̀, irú òòṣà bẹ́ẹ̀ kò mà ní pẹ́ parun. Òun ló dífá fún èdè Yorùbá tó fi jẹ́ wípé tá a bá jẹ́ káwọn ọmọ wa kó kọ́ èdè Yorùbá, kí wọ́n kó mọ tìfun tẹ̀dọ̀ rẹ̀, kí wọ́n kó mọ̀ jìnlẹ̀ èdè Yorùbá, kó má jẹ́ wípé nígbà tí ìran tiwa bá kọjá lọ tán, àwọn ìran tí ń bọ̀ lẹ́yìn wọ́n máa wá fowó bàǹtàbàǹtà, owó tàbùàtabùà, wọ́n á fi máa wá èdè Yorùbá kiri, wọ́n á fẹ́ fi lọ ra èdè Yorùbá lọ́dọ̀ àwọn aláṣà mìíràn, elédè mìíràn. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ìdí nìyí tó fi jẹ́ pé dandan ni kí gbogbo òbí pátápátá kó máa jẹ́ káwọn ọmọ wọn kó máa gbọ́ ètò Àgbàlá Bàbá Èwe pẹ̀lú ọmọ yín, olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín, Excellent Triple A, ọmọ Yorùbá àjorúkọ bí òyìnbó. Mo ti dé sórí ètò lénìí, ẹ bá mi pe àwọn èwe, àwọn èwe, ẹ̀yin èwe, ó yá, bàbá yín ti dé o. Èmi gangan la kéwèjẹ lórí ìkànnì yìí. Èmi gangan ni bàbá èwe akéwèjẹ Excellent Triple A, ọmọ Yorùbá àjorúkọ bí òyìnbó. Ẹ wò ó, ọmọ yìí gbé òkè náà.
Ẹ̀kọ́ dára púpọ̀, ẹ̀kọ́ ló láyé táwa yìí sẹ́. Ẹ̀kọ́ dára púpọ̀, ẹ̀kọ́ ló láyé táwa yìí sẹ́. Ẹ̀kọ́ ló ń gbé ní dẹni gíga, ẹ̀kọ́ ló ń gbé ní dépò ọlá. Ẹ dákun yé ẹ̀yin òbí wa, tẹ́ bá lówó kẹjọ kẹtọ́ wa.
Èyí lọ̀rọ̀ àmọ̀ràn tí mo fi wọlé o pé ẹ̀yin òbí, ọ̀nà kan pàtàkì tẹ́ ẹ fi lè kọ́ àwọn ọmọ yín lédè yìí, lédè Yorùbá yìí, kí wọ́n kó mọ tìfun tẹ̀dọ̀ rẹ̀, òun ni kẹ́ jẹ́ kán máa gbọ́ Àgbàlá Bàbá Èwe pẹ̀lú olólùfẹ́ yín akéwèjẹ lórí ìkànnì yìí, Excellent Triple A, ọmọ Yorùbá àjórúkọ bí òyìnbó. Lórí ètò yìí lójoojúmọ́, àwọn táwọn máa ṣàgbéyẹ̀wò rèé lọ́jọ́ ajé bí èyí, àyọkà la ó máa ṣe, àyọkà èdè Yorùbá òun la ó máa ṣe, níbi táwọn ti máa wo àwọn ìwé tí wọ́n pilẹ̀ kọ tí wọ́n sì ń kà nílé ìwé lédè Yorùbá, àní lítírésọ̀ èdè Yorùbá òun la ó máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ ní ọjọ́ ajé báyìí. Ẹ bá mi ké sí àwọn ìwé yín o pé bàbá ìwé ti dé o sórí ètò Àgbàlá Bàbá Èwe lórí ìkànnì yìí, Àgbàlá Bàbá Èwe pẹ̀lú Excellent Triple A, ọmọ Yorùbá àjorúkọ bí òyìnbó.
Wọlé, ẹ dákun yé ẹ̀yin òbí wa, tẹ́ bá lówó kẹjọ kẹtọ́ wa. Ẹ dákun yé ẹ̀yin òbí.
Ìwé táwọn máa ṣàgbéyẹ̀wò rẹ̀ lónìí, táwọn bẹ̀rẹ̀ kíkà rẹ̀ ní kánmọ́kánmọ́, òun ni mo pe àkórí rẹ̀ ní Àforítì. Àforítì, Àforítì, òun nìwé tá a fẹ́ sáré máa ṣàgbéyẹ̀wò rẹ̀.
Ní ṣísẹ̀ntẹ̀lé èyí tá a tọwọ́ Dámilọ́lá Akínyẹlé Dòsùnmú kọ, ìwé tí a ó máa ṣàgbéyẹ̀wò rẹ̀ lónìí ní abala tá a wà yìí tá a máa kà. Ẹ wò ó, tá a bá kà á tán, á béèrè ìbéèrè, ẹni bá gbà á lórí ètò yìí ó lórí ọ̀fẹ́ àti jẹ̀bùn. Ẹ wò ó, ẹ má jẹ́ ká dènà pẹnu, ẹ jẹ́ ká bọ́ sí kíkà ìwé tí a pè àkórí rẹ̀ ní Àforítì orí kìíní. Ṣé ẹ ti débẹ̀? Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Àforítì. Jádesọ́lá Àpèkẹ́ jẹ́ ọmọ kan ṣoṣo tí Ọlọ́run ọba fi sáàárín bàbá àti ìyá rẹ̀. Láti ọmọ ọwọ́ ni ìyá rẹ̀ ti gbé e sílẹ̀ sọ́dọ̀ ìyá bàbá rẹ̀ nítorí àìlènísùúrù àti àìlámọ̀mọ́ra rẹ̀. Bàbá Jádesọ́lá jẹ́ jayéjayé ènìyàn tí kò bìkítà. Lẹ́yìn Bùnmi, ìyá Jádesọ́lá tí í ṣe ìyàwó rẹ̀, ó tún sì ní ọ̀pọ̀lọpọ̀ obìnrin lọ́wọ́ tí wọ́n jọ ń ṣe wọléwọ̀de. Pabambarì èyí tó ṣe tó burú jáì jù ni gbígbé tí ó gbé ọ̀kan nínú àwọn àlè rẹ̀ wá sí ibi ayẹyẹ ìkómọ Jádesọ́lá Àpèkẹ́. Èyí ló mú ìyá Jádesọ́lá fi àáké kọ́rí wípé dandan dandan àfi kí òun kọ bàbá Jádesọ́lá sílẹ̀. Gbogbo àwọn ìyàwó ilé, mọ̀lẹ́bí bàbá àti ìyá Jádesọ́lá ló péjọ sí ibi ayẹyẹ yìí. Ẹbí, ará, ọ̀rẹ́ àti àwọn ojúlùmọ̀ Afẹ́nifẹ́re náà lọ jàǹtìrẹrẹ. Ní agbo tí àwọn ìyàwó ilé fìkàlẹ̀ sí ni ẹnìkan ti wá ta ìyá Jádesọ́lá lólobó wípé òun rí ọkọ rẹ̀ pẹ̀lú ọ̀kan nínú àwọn olólùfẹ́ rẹ̀ lẹ́yìn agbo tí wọ́n ń dì mọ́ra wọn. Ìyá Jádesọ́lá kò fi méní ṣe méjì, ó tọpinpin ọkọ rẹ̀ lọ sí ibi tí wọ́n ti gbé rí i. Lóòótọ́ ni ó bá ọkọ rẹ̀ pẹ̀lú arábìnrin náà tí wọ́n ti ń tage ìrọ̀lẹ́. Lọ́gán ni ìyá Jádesọ́lá bẹ́ sáàárín wọn. Bí ọkọ rẹ̀ ṣe rí i báyìí, ìgbé àfẹ́wé ni ó fi ṣe ní tirẹ̀ nítorí ó mọ̀ wípé èṣù dé. Ọ̀run ń yabọ̀ sí ni, kì í ṣe ọ̀rọ̀ ẹnìkan. Bùnmi náà kò bá a pọ́n, ó fi ọ̀rọ̀ bàbá Jádesọ́lá ṣe kàkálé akátá jìnnà ká tó fàbọ̀ sórí adìyẹ. Kó tó ṣẹ́jú pẹ́, ìgbájú, ìgbámú, òun tí kẹríkẹrì fi ń ṣe àbọ̀ òde ló fi ṣe fún obìnrin aláìnítìjú yìí. Ṣé ìwọ kò mọ̀ wípé ọkọ ọlọ́kọ ni ìwọ ń ṣé ìwọ kò mọ̀ pé ọkọ ọlọ́kọ ni ìwọ ń bá ṣe eré ìfẹ́ ni àti wípé ayẹyẹ ìkómọ rẹ̀ tuntun là ń ṣe lónìí yìí? Bí ó bá tilẹ̀ máa ṣe ìranù rẹ, mo tọrọ gáfárà, bí ó bá tilẹ̀ máa ṣe ìranù rẹ, o ò ṣe rìn síwájú, àbí o kò mọ̀ mí ni? O ò béèrè mi lọ́wọ́ àwọn ènìyàn ni kí o lè mọ irú ẹ̀dá tí èmi Bùnmi Kògbérègbè ń ṣe. Bí ó ti ń bá a sọ̀rọ̀ náà ni ó ń jì í ní ìkúùkù. Bí ọmọbìnrin yìí ṣe ráyè yọrí bọ́rọ́ mọ́ Bùnmi Kògbérègbè lọ́wọ́, kíá ló fẹsẹ̀ fẹ́ ẹ, àfi bíi ti eégún tí wèrè ń lé, fẹ́ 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 ló ń lọ. Kò tilẹ̀ rántí mú àpò owó rẹ̀, gèlè rẹ̀ tó tú gan-an, kíá ló jù ú sílẹ̀. Ó dájú pé bàtà ẹsẹ̀ kan ni yóò mú délé. Inú bí Bùnmi Kògbérègbè lọ́pọ̀lọpọ̀. Ó ní èmi tí mò ń gun ẹṣin lọ ká àwọn ènìyàn mọ́lé ni ẹni yẹpẹrẹ kan wá gun ẹṣin ká mọ́lé. Èmi Kògbérègbè tí mo máa ń kọ̀yà fún àwọn ènìyàn ní ìdọ̀tí yìí wá ta lé. Kí ni kí n ṣe? Kíá ni ìyá Jádesọ́lá bọ́ sẹ́yìn agbo, ó ṣa òkúta bíi 20 níwọ̀n tí kò tóbi jù, tí kò sì kéré jù. Orí àwọn elégbè olórin ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ lọ sí orí ọ̀gá wọn, títí dé orí àwọn ènìyàn tí wọ́n bá wọn ṣàjọyọ̀. Fàá ni ó ń ju òkò sórí àwọn ènìyàn. Eré rèé lẹ́sẹ̀ àwọn ènìyàn bí ayẹyẹ ìkọ́mọjáde Sọ́lá Àpèkẹ́ ṣe dàrú nìyí. Ká tó wí ká tó fọ̀, níṣe ni ìyá Jádesọ́lá wọlé lọ tí ó kó àwọn ohun ìní rẹ̀ tó sì gba ilé bàbá àtìyá rẹ̀ lọ. Ó yẹ kó rí bẹ́ẹ̀ nígbà tí ó kúkú jẹ́ pé wọn kò tíì soyìgì fún àwọn méjèèjì. Níbi tí Ìṣọ̀lá bàbá Jádesọ́lá àti Bùnmi ìyá Jádesọ́lá ti ń rin ìrìn ọmọ ìgboro wọn kiri ni wọ́n ti pàdé ara wọn. Wọ́n kùn síra wọn létí lẹ́yìn tí ọ̀rọ̀ ìfẹ́ wọn wọ̀ tán tí wọ́n sì ń ṣe wọléwọ̀de ní oyún Jádesọ́lá wọlé tọ̀ wọ́n wá. Kò sí ṣíṣe, kò sí àìṣe, àwọn méjèèjì ti ń dàgbà, wọ́n sì mọ̀ nínú ara wọn pé ẹnì kìíní kò kúkú lè dí ìrìn ẹnì kejì lọ́wọ́ rárá. Kí àwọn náà ṣe bí àwọn ọ̀rẹ́ wọn tó kù ṣe ń ṣe, kò kúkú sẹ́ni tí yóò mú wọn sí i. Bùnmi sì ti rí i pé ilé ọlá ni Ìṣọ̀lá ti jáde wá, ó ti rò ó síwá sẹ́yìn wípé ìgbádùn lọ́pọ̀ yanturu ni fún òun jàre. Bí Jádesọ́lá Àpèkẹ́ ṣe wáyé nìyí. Gbogbo akitiyan kí ìyá Jádesọ́lá lè padà sí ọ̀dọ̀ ọkọ rẹ̀ pàbó ló já sí. Gbogbo ènìyàn tí wọ́n lọ bá sọ̀rọ̀ ló ń fi ọ̀rọ̀ gún lára. Ọ̀kan nínú wọn ni ìyáálé rẹ̀ tó jẹ́ ìyàwó ẹ̀gbọ́n ọkọ rẹ̀. Kò tilẹ̀ ní sùúrù kí ìyáálé rẹ̀ yìí parí ọ̀rọ̀ rẹ̀ nítorí ó jẹ́ ẹnìkan tí ó nífẹ̀ẹ́ sí púpọ̀ tí kò sì fẹ́ wojú rẹ̀ nítorí àwọn nǹkan tí ó máa ń gbà lọ́wọ́ ìyáálé rẹ̀ yìí. Ṣùgbọ́n ìyẹn kò ní kó má sì rí òun wí.
Bàtà mi àwọn ṣẹ̀rẹ̀rẹ̀ nílé o.
Ẹni kí èmi padà sọ́dọ̀ Máṣàǹfààní yẹn pẹ̀lú bí ó ṣe yẹ̀yẹ́ mi tó lọ́jọ́ ìkómọ ọmọ wa.
Bàtà wa wọ́n ṣẹ̀rẹ̀rẹ̀ nílé.
Ẹ̀yin ènìyàn mi, nítorí ìjọba àkókò léyìí ni wọ́n ti dúró. Ẹ wò ó, ẹ wá ṣonígbọ̀wọ́ ètò Àgbàlá Bàbá Èwe ká lè máa jẹ mùkúndùn ètò yìí ní dáadáa, ká sì lè máa gbádùn ara wa. Ẹ wò ó, ojoojúmọ́ la ó máa pàdé lórí ètò Àgbàlá Bàbá Èwe pẹ̀lú Excellent Triple A, ọmọ Yorùbá àjorúkọ bí òyìnbó. Ẹ wo, àkókò yìí ti kó mi ní pápá mọ́ra, àkókò yìí ti kó mi ní pápá mọ́ra. Ṣùgbọ́n lẹ́ẹ̀kan sí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé lójoojúmọ́ la ó máa pàdé pẹ̀lú àwọn ìwé. Lọ́jọ́jọ́ ajé báyìí, àyọkà ni a ó máa ṣe. Tó bá di lọ́la, a ó tún pàdé lórí Àgbàlá Bàbá Èwe. Ohun tá ó máa ṣàgbéyẹ̀wò, òwe la ó máa ṣàgbéyẹ̀wò rẹ̀ àti àmì orí ọ̀rọ̀. Ẹ wò ó, mo rí yín náà o. Kọ́lọ́run kó má kọ àtúnrí wa.